Gbọ̀ngbọ̀ngbọ̀. Ìwọ gbọ́. Ìgbọ́ ní bàbá bàbá nínú òtútù tó tún làágùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, Ogun State, àti ìṣẹ̀lẹ̀ yìí àti yege National Sports Festival. Èyí tó ṣe lọ́nà 2024-25. Ọmọ Dàpọ̀ Abíọ́dún. Ó ti ṣẹlẹ̀ yìí, ó ti yege o, ó ti yege. Irọ́ ni pẹpẹ ń pa o, àjà ló lẹ́rù, irọ́ ni pẹpẹ ń pa. Mo tún bàtọ́ bọ̀ yìí kí ẹ fún tọjọ́ bí. Happy birthday to you. Wàá ṣọ̀kan tó láyé. Inú ọ̀la ńlá pẹ̀lú àlàáfíà òkú oríire. Ìwọ gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́. Ìwọ gbọ́. Nítorí bàbá bàbá nínú òtútù tó tún làágùn. Bàbá kàṣà fọmọ ní kò ṣe o.